Báragbára kan ṣe lè wà tí èèyàn ní mú balẹ̀, and they always get weak point.
You are not trying your best.
Kí ló mú bẹ́ẹ̀? Mútíá, Mútíá, Mútíá tó bá lọ.
Owó tá a bá nílé tá à ń ṣiṣẹ́ kún ó ní kò ní parun o.
Ẹ ṣe á mọ̀ pé ìjọba gangan fún ara ẹ̀ gan fọ́ fèmù fẹ́ mẹ́rẹ́ tó ṣú fẹ́ mádùúgbò tó máa ń wà.
Bí dàdà bìrì bá lugi, àáfẹ́ kù.
Ó yà pọ̀rọ̀ tó sọ yẹn ń ta mí létí, mi ò gbọ́, ṣé lè sọ ègé?
Sáta rodo ni mo fi sọ̀rọ̀ ni.
Àmọ́ ìjàlè.
Àmọ̀rí jalè kò yé mi, kí ló ń wí sí ọ̀jọ́ra wọn.
Olébùkún ni ẹ látọdún ìwà tí mo ti ń gbé pẹ̀lú ẹ, ṣé tí ń yọ ẹ lẹ́nu?
Kò yọ mí lẹ́nu gbà tó yẹ pé àwọn rẹ̀ gan lọ kò jẹ́.
Àmọ́ yìí lọ ṣe volẹ̀.
Wetin concern you concern wetin I get and wetin I no get? You dey craze.
Rárá ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Lọ sí òkè odò lọ́hùn kó lọ máa jí wọn ní nǹkan bẹ́ẹ̀ títí tí wọ́n fi pa ẹ́.
Ọjọ́ gbogbo ní tẹ̀yìn olè, ọjọ́ kan báyìí ní túlò.
Ó mọ weaking point ẹ ò dẹ̀ gbé mi débẹ̀. Gbé mi débẹ̀, fàmí sí rìn.
Alẹ́ ọmọ yín jà mí lólè. Ẹ sọ̀rọ̀ kó sílẹ̀. Ṣé ẹ ti rí ìjà fẹ́ dà pa?
Ẹ̀mí àti very dark man lọ́rọ̀.
Ó jẹ́jẹ́ kórìí rẹ pé o ti ń sọ̀rọ̀ jù o.
Wọ́n ṣe nǹkan tí ò dáa fún yín, a máa gbé yín lówó, wọ́n máa pariwo yéé inú ilé yín.
Bàbá láàsílẹ̀, àsílẹ̀ náà Orí wa lé ni.
Tó bá wa lé ni.
Oúnjẹ wa wà ń bẹ̀ ẹ̀ dẹ̀ tilẹ̀kùn pa. Ókè, kí ni ká wá ṣe ń sìnsìn?
I'm serious about everything I've been saying to you, that I want to be with you. Everyone would be happy for and all that.
Bí dàdà ń bìrì bá lugi, àfẹ́kùn mi.
Àwọn dànù.
Ìfẹ́ ló ti dàpọ̀ mọ́ wèrè. Mo nífẹ̀ẹ́ òun ló níwà wèrè lọ́wọ́ yìí.
Wọ́n mú fatasi kẹ̀.
Ohun tó ń pè ní ẹyẹ fatasi láàrin ìgboro tá a mọ̀, a kàn ń gbọ́ pa fatasi. Àṣẹ́nu ilé wa ló ti ń jẹ, ló ti ń mu. Ṣé wọ́n fẹ́ pa òun ni? Fatasi jẹ́wọ́ fẹ́ mi pé òkè o, gbogbo tó ń ṣe acting ni o.
Ẹ ṣojú kí n tó bẹ̀ sọ ọlọ́kọ̀ mú bọ̀ o.
Ẹ ilé àwọn.